Tí wọ́n wà náà sùn. Olúwa rẹ̀ sùn sílé agbára rẹ̀. Kò tí ì yẹn tó wọ́n mọ̀ frustrate mi káàkiri.
Ah ah, Aunty Sidi, báwo ni ká sọ?
Àlẹ́ ká sọ.
Àṣé kò sí ojú ẹ̀kọ́ rẹ lọ́wọ́?
Ọdún mi kọ́ lọ́wọ́ o, mo ṣe wà yìí, ìbáyẹ̀ kankan sí ládùúgbò yìí mọ́.
Ah ah, kí ló ṣẹlẹ̀ wó?
Àwọn ọmọ ọ̀dọ̀ wọ́n disrespect mi, wọ́n sì ti gbàgbé pé mi ni president àwọn méjì tó wà láàrin estate wa yìí.
Ọ̀, kò yé wọn ní, pẹ̀lẹ́, má bínú. Jọ, mo tiẹ̀ ní ìdí help ẹ̀ ni. Mo fẹ́ sáré ìrànlọ́wọ́ ẹ̀.
Hello babies, babies, what's up?
Say hi. Brian, Brian lórúkọ ẹ̀.
Bayansi.
Brian.
Bayansi.
Ó fi yẹn lẹ̀. Mo fẹ́ sáré lọ síbì kan. Àzẹ̀nú ṣàmú mi máa ń jáde gan-an. So ó máa tó bí alẹ́ kí n tó dé. Mo fẹ́ kó bá mi gbàmọ̀ yẹn dání, wá bá mi attend sí. Mo dẹ̀ trust ẹ, kò ní sunkún. Say hi. Ìwọ tí ẹ ń wò ẹ gan. Ọmọ yẹn gan ti ah ah. Sídì náà ó dẹ̀ sáré fajúro.
Mi ì lè Mi ì lè gbọmọ lọ́wọ́ sọ́wọ́ èmi ò gbọmọ lọ́wọ́ sọ́wọ́.
Mo máa fún ẹ ní nǹkan ni. No, mo máa fún ẹ ní nǹkan.
Irú nǹkan wo?
Ó yẹ náà, anything tó bá ti fẹ́, just name it, I will give.
Ẹ fún mi lówó.
Ṣówó ló fẹ́, màá fún ẹ lówó. Má bínú ṣùgbọ́n.
Ẹ dákun, ọyẹ ìgbà.
Títí alẹ́ mo máa tó, mi ò tiẹ̀ ní pẹ́. Mi torí ibi tí mo lọ yẹn, mi ìfẹ́ kọ́ mọ̀ pé mo ti bímọ.
Kí ló ṣẹlẹ̀ tẹ́ ẹ fẹ́ kí wọ́n mọ̀ fún wọn?
Wo Sídì, aṣáà máa jẹun, as in kò yí ẹ. Owó náà la máa fi tọ́mọ. Àwọn nǹkan ẹ̀lẹ́lẹ́ aṣọ
Mi ò ní káwọn èèyàn mọ́ ẹ̀pùn bí wọ́n sọ fún wọn pé ti bímọ wọ́n ẹ̀pùn.
Ìwọ náà mọ̀ pé wèrè làwọn ọkùnrin, kò tí ì yé wo, ó sì máa yé wọn náà tó bá jáde, tó bá já tán sìn.
Sẹ́mi ọ̀wà ajá ni yà sí wọn já.
Ẹ bóyá máa ń sọ náà nìyẹn, àwọn nǹkan tọ́mọ máa wà ń bẹ̀, ẹ̀rọ tọ́mọ máa lò wà ń bẹ̀, oúnjẹ ìlérè tó bá ti ń ké kò fún lóúnjẹ. Brian, take care, Aunty Sidi, ìjọba mi tọ́jú ọmọ, oúnjẹ ni wàá fi omi wàá fi ṣe, ṣùgbọ́n má yẹ kó dànù o.
Mo ti gbọ́. Ẹ wo wá kọ́.
Baby, tí bá ti dé máa fún ẹ, ò dẹ̀ farabalẹ̀ náà, ó dẹ̀ ṣe báyẹn. Ah, Ṣùgbọ́n bá mi tọ́jú ọmọ mi, Sídí, má jẹ́ kọ́mọ yẹn ké o.
Ọ̀dà, mo ti gbọ́. Omi rẹ̀ rèé, ọ̀dà.
Ẹ bá mi tọ́jú ẹ, mi ò ní pẹ́.
Pampers náà rè ọ̀dà. Látòní lọ, èmi náà pè ọ́ lọ́nkú bí. Ó yí ọba àwọn. Sórí daycare tí ìyá rẹ̀ gbé ọ wá yìí, daycare gidi ni. Wọ́n máa ń tọ́jú gbogbo àwọn ọmọ àdúgbò káàkiri. Ó lè béèrè lọ́wọ́ àwọn tó kù rẹ̀. Ó yí ọba àwọn. Food rẹ̀ rè. Wọ́n fà mí lọ́wọ́ yín fún. Babies náà lọ ti ń pọ̀ lẹ́nu ìyá rẹ̀ ò fi kinní ní àbí kí ni ṣé pampers láfi nu irun rẹ̀? Mi ò mọ̀ mọ́ tọ́jú yìí, mi ò mọ bó ṣe ń ṣe wọ́n o. Kí ni ìyún? Ẹ fẹ́ káwọn èèyàn mọ̀ pé ẹ ti bímọ, ẹgbọ́n mọ́lẹ̀ ní ìsìn. Sórí ọmọ babies, babies, sọ̀ǹgbọ́. Sórí oúnjẹ rẹ̀ á jọ jẹ rẹ̀. Ó yí ọba àwọn. Mi ò lè fún ọ lóúnjẹ lọ́fẹ̀ẹ́. Mi mọ̀ bóyá omi ń gbóná ni wọ́n fi ń polé ìyàbọ̀ omi tútù. Mo lè kọ́kọ́ test rẹ̀ bóyá ó dùn. Ọbẹ̀ ń mọ̀ gbẹ gbogbo rẹ̀. Ó yọ báwọn. Ó yọ báwọn. Tó yọ báwọn. Mo gbádùn báwọn. Gbogbo omi tí ìyá rẹ̀ gbé lẹ̀. Ń bọ̀ mi mọ bó ṣe ń di pampers. Sọ́wọ́ lọ́ọ́ dì sí. Ní ọjọ́ kí ní ìlú wa last. Kọ́ ọ gbé soda pààyàn. Ọmọ ọ̀fẹ́ yín. Wọ́n sọ fún ìyá rẹ̀ pé mo dó oúnjẹ rẹ o. Mo ní sórí ibú o. Mo fẹ́ wàhálà o. Oore mo ṣe mọ́jú odi bí o. Ó yọ. Mo fẹ́ kọ́ ọ lọ́sẹ̀ bó ṣe mọ jẹ̀sẹ̀ láàrin èrò. Ó yọ. Ń bá ẹ jẹ gbogbo oúnjẹ rẹ tó kù. Bí bá ti fẹ́ jẹ ẹ̀bà tèmi náà, á jọ jẹ. Ó yọ báwọn. N fẹ́ síìtì rẹ, á jọ jẹ ni. Ó yọ báwọn. Ọ̀yá, ń gbà. Lánàá rẹ ṣẹ́kù. Ọ̀dà, ó ti pọ̀ jù. Ẹ̀ ṣẹ̀kùn gbà náà. Mi ò fẹ́ irú rẹ o. N lè mọ síìtì. Ṣé yóò tó ọ? Ọ̀dà, jẹ́ n bọ̀ bù díẹ̀ sí. Báyìí ńkọ́. Ọ̀yá gbà. Lánàá rẹ sọ̀ ń bínú ni. Ṣé torí mílìkì tí mo wá mu ní ìsìn lọ́wọ́ lọ́wọ́ ń bínú tó ọ̀gbẹ̀bà lọ́wọ́ mi? Kí ni? N kò sí o. Kí ni nǹkan náà? Kí ni? Ọ̀yá gbà. Ń gbà. Mo fẹ́ wàhálà o. Adọ́dún oúnjẹ rẹ nu. Ìsìnfẹ́ síìtì, ń lè mọ síìtì rẹ. Ó yọ báwọn. Òkèlè tó jẹ rẹ̀. Níbo kó ẹ̀fọ́ ní ìsìn tí ń tì bọ̀ lẹ́nu. Ọ̀ ẹ̀ ń jọ rẹ̀ dáadáa.
Jẹ́ kọ́kọ́ tó ògùn wọ́n wà pé mo bú wọn.
Kí ni? Kí ni?
Ọ̀làgbà.
Ibo ló ti rí ọmọ? Ta ló gbọ́mọ fún wèrè? Inú ilé mo wà tí mo ti ń gbóhùn ọmọ, ta ló gbọ́mọ fún ẹ?
Nǹkan lọ́kàn yìí bẹ́ẹ̀.
Ah ah. Kòkó tó ń fún ọmọ lọ́mọ.
Ǹsí kò lè gbá ni.
Ọmọ oṣù mélòó ni tó ń jẹ? Ah ah. Ta ń gbọ́mọ fún gbogbo?
Nani ni mò ń ṣe ní ìsìn.
Nani ló ń ṣe? Lọ́mọ ń ké mọ́ ẹ lọ́wọ́ ló ń sọ pé nani oṣù ló ń ṣe.
Kò kankan ń bá mi ṣe nù.
Ló ń fún ọmọ ní adúrẹ́ báyìí.
Yóò gbà.
Yóò gbà.
Yóò gbà.
Ah ah.
Ìyá rẹ̀ ní wọ́n ń jẹ̀wà. Kí ló ṣẹlẹ̀ gan? Kí lọ́kàn yìí?
Ó dáa, bá ń gbọ́mọ ọwọ́ ẹ̀.
Bọ̀dà Julius, ẹ sọ̀rọ̀ ayé.
Olówó ló gbọ́mọ fún ẹ.
Ẹ sọ̀rọ̀ ayé ìmọ̀ pé ìpè yìí sọ̀rọ̀ o.
Bá ń gbọ́mọ ọwọ́ ẹ̀.
Ẹ fọmọ ọlẹ̀ fún Ẹ̀yin àti ta ni?
Màá pọ̀ ọlọ́pàá fún ẹ o.
Ṣé ti rí nìsín?
Bá ń gbọ́mọ ọwọ́ ẹ̀.
Má bínú, má bínú.
Mo ní kó bá ń gbọ́mọ ọwọ́ ẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Ṣé mo mọ̀ yàn rí ni? Sẹ́yìn lẹ gbọ́mọ fún mi ni? Má bínú ọkùnrin bí. Ṣé ti rí?
Mi ọmọ lọ́run o. Ah, màá lọ pọlọ́pàá. Mi màá mọ wèrè tó gbọ́mọ fún ẹ.
Lọ́kàn yìí bẹ́ẹ̀ bó ṣe mọ yọjú lékè náà. Sọ ọkùnrin bí sọ ti rí tó ọ̀fà ní ìsìn tó ọ̀bà kí ní ìsìn tó lórí ibú òpòdà Julius yóò wà bí yọmọ sọ̀rọ̀ sí mi. Ọ̀dà yẹn bìnú.